Ẹ̀yin ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀, ẹ káàbọ̀ sínú abala mìíràn tí ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́-àgùntàn Kúmúyì, GCK ojoojúmọ́. Lórí ìsọ̀rí yìí, a máa ń lo àkókò láti mọ rírì àwọn ohun tí Ọlọ́run ti ṣe nínú àwọn ìsọjí tó ti ré kọjá. Ìránṣẹ́ Ọlọ́run fún àwọn ìsọjí wọ̀nyí ní Olùṣọ́-àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì. Wọ́n jẹ́ ajíhìnrere àgbáyé tí wọ́n ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ fún àìmọye ènìyàn káàkiri àgbáyé láti bí 50 ọdún sẹ́yìn. A ní àkànṣe ètò fún ọ láti inú àtẹ̀jáde tòní o. Bá wa ká lọ kí o sì gba ìyè lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo ẹsẹ̀ tó kàn nísinsìnyí. A sọ fún wa ní ẹsẹ̀ ìkeje. Nítorí náà àwọn èèyàn náà sì tọ̀ Mósè wá. Kò sí àfi tipátìkúùkù mú wọn, ká sokùn mọ́ wọn lẹ́sẹ̀, ká wá fà wọ́n pé kán máa bọ̀. Ìṣòro wa ó ń bẹ̀rẹ̀ nígbà tá a bá rìn lòdì sí Ọlọ́run, sọ̀rọ̀ lòdì sí Ọlọ́run, tá à ń hùwà lòdì sí Ọlọ́run, tá à ń dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Bí a ó bá sì ní àánú Ọlọ́run àti ojúrere Ọlọ́run, a gbọ́dọ̀ yí padà. Àwọn èèyàn sì yí padà. Ìwọ náà yí padà lálẹ́ yìí pẹ̀lú gbogbo ọkàn rẹ, láti inú ọkàn rẹ wá. Ó sọ pé, Olúwa, èmi nìyí, mo fẹ́ àánú rẹ. Nítorí náà àwọn èèyàn náà sì tọ̀ Mósè wá, wọ́n sì wí pé àwa ti ṣẹ̀. Ẹ wò léyìí, wọn ò bẹ̀rẹ̀ pẹ̀lú ejò ń bù wá jẹ, à ń kú, ètò ọ̀hún yẹn ti kú, tọ̀hún yẹn náà tó ti kú, Mósè mọ́jà kú tán báyìí. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ pé wòmí sàn, wòmí sàn, mú mi lára dá, mo ní ìṣòro nínú ọkàn mi, mo ní ìfọ́jú yìí mú mi lára dá, mo ní ìpèníjà yìí mú mi lára dá. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀nà tó tọ̀nà. Kí ló mú eléyìí dé bá wa? Kí ni tá a jẹ? Kí ni èso tí a gbìn tá a wá ń kórè rẹ̀ báyìí? Nítorí ẹ̀ṣẹ̀ wọn ni wọ́n sọ pé àwa ti ṣẹ̀ báyìí. Wọn kò jẹ̀wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn. Mósè ni òun ni kò ṣe ti bí lákòókò, ìdí nìyẹn tá a fi ṣe tá a ṣe. Ìjọba kò ṣe nǹkan báyìí fún wa, ìdí nìyí tá a fi hùwà báyìí. Bàbá mi, ìyá mi, wọ́n ṣe nǹkan báyìí báyìí fún mi, ìdí nìyí tí mo fi hùwà bí mo ṣe hùwà. Ìyàwó mi ó ṣe báyìí, ó ṣe tán náà, ìdí nìyí tí mo fi lọ dẹ́ṣẹ̀ ìṣekúṣe pẹ̀lú obìnrin mi náà lóde. Ọkọ mi ó ṣe báyìí nítorí mo fẹ́ kọ́ ọkọ mi lẹ́kọ̀ọ́, ìdí nìyí tí mo fi ṣe tí mo ṣe yìí, tí mo fi lọ ṣe tí mo ṣe yẹn. Wọn kò jẹ̀wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn. Ó wí pé àwa ti ṣẹ̀. Ní nígbà tí ó bá tọ̀ Olúwa wá lálẹ́ yìí, tó sì máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ìjọ, ẹ̀ṣẹ̀ ti ìjọ ẹlẹ́yàmẹ̀yà rẹ, ẹ̀ṣẹ̀ ti ẹ̀yà rẹ, ẹ̀ṣẹ̀ ti àwọn Farisí, ẹ̀ṣẹ̀ ti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àwọn ẹlẹ́sìn yẹn, ṣùgbọ́n tó wá ìwọ fúnra rẹ, wọ́n wá, wọ́n ní àwa ti ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí wọ́n sì sọ, wọ́n sọ wípé nítorí tí àwa ti bá Olúwa àti ìwọ sọ báyìí. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n gbàdúrà sí Olúwa kí ó mú ejò wọ̀nyí kúrò lọ́dọ̀ wa. Mósè sì gbàdúrà fún àwọn èèyàn náà. Èyí ni tí Jésù Kristi fi sọ pé gẹ́gẹ́ bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni a kò lè ṣaláì gbé ọmọ ènìyàn, ọmọ Ọlọ́run, Mẹ̀sáyà wa, Olúwa wa, ẹni tó wá tó kú fún wa. Ó ní tó bá tá a bá gbé sókè lórí igi àgbélébùú ní Calvary, kí ó bá jẹ́ pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Lónìí, òní ni ọjọ́ rẹ. Mo ní òní ni ọjọ́ rẹ. Bí ìwọ yóò bá wá bí wọ́n ṣe wá, bí ìwọ yóò bá jẹ́wọ́ bí wọ́n ṣe jẹ́wọ́, bí ìwọ yóò bá yí padà bí wọ́n ṣe yí padà, bí ìwọ yóò bá ronúpìwàdà bí wọ́n ṣe ronúpìwàdà, tí o sì béèrè fún àánú Olúwa, àánú yìí yóò tọ̀ ẹ́ wá lálẹ́ yìí. Nítorí náà wọ́n wá, wọ́n sì sọ fún Mósè, wọ́n sì wí pé àwa ti ṣẹ̀, a fẹ́ gba ìdáríjì. Bákan náà, lẹ́yìn ìdáríjì, wọ́n fẹ́ ìmúláradá, wọ́n fẹ́ kí gbogbo oró ejò nì kó di mímú kúrò ní ara wọn. Ọlọ́run lè ṣe é, ó lè mú ọ lára dá, ó lè dá ọ nídè, Ó lè tú ẹ sílẹ̀, ó lè yí ayé rẹ padà. Ìgbé ayé rẹ kò ní rí bákan náà mọ́.
Ó dá mi lójú pé gbogbo ẹ̀yin olùgbọ́ wa ní òye nípa èyí wípé mo jẹ́ ẹnìkan tó lè pọ́nrán fún láti gbà pé mo ṣàṣìṣe kí n sì tọrọ ìdáríjì tàbí àforíjì. Kì í ṣe pé mi ò kúkú rí àléébù mi, mi ò kàn fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe é ni tàbí kí n túbá. Bí mo sì ti ń dàgbà sí, òye rẹ̀ ń yé mi wípé jíjẹ́wọ́ àti ronúpìwàdà ó ṣe pàtàkì fún ìdáǹdè tèmi fúnra mi. Ó jẹ́ ìgbéraga àyà mi láti rò pé àìní ìrònúpìwàdà pátápátá yóò ṣíji bò mí kí àṣírí mi má bàa tú rárá rárá. Kristi fi gbogbo ọ̀nà yàtọ̀ sí ẹ̀dá ènìyàn. À ń rí èyí ní ọ̀nà tí ó ń gbà láti dáríjì gbogbo àwọn tó bá tọ̀ ọ́ wá. Wò ó, ó ti rí ọ̀nà wa gbogbo síbẹ̀. Ó fẹ́ kí a sọ ohun gbogbo tí a ti ṣe fún òun. Èyí kì í ṣe láti dójú tì wá bí kò ṣe láti tú wa sílẹ̀. Bí a ti ń jẹ́wọ́, ó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sì ń tẹ̀síwájú ní ti wíwò wá sàn. Ọlọ́run máa jẹ́ olóore ọ̀fẹ́ o. Ẹ̀yin ọ̀rẹ́, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ó ní ìgbésẹ̀ àkọ́kọ́ sínú ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ẹni tó fẹ́ wa tó sì fẹ́ mọ̀ wá sí i. Kì í ṣe pé kò lè yanjú àwọn àléébù wa, ó ṣetán, ó múra tán pẹ̀lú, ó fẹ́, ó sì kápá láti dáríjì wá kí ó sì tú wa sílẹ̀ kúrò nínú ìdè èṣù pátápátá láti jẹ gàba lórí ẹran ara. Bóyá bí tèmi náà, ó lè nira fún wọn náà. Síbẹ̀, mo mú dá ọ lójú lónìí wípé bí o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ tí o sì gbà á gbọ́, wàá rí àlàáfíà Ọlọ́run, wàá rí ayọ̀ pẹ̀lú àti ìgbàlà.
Nígbà náà, a mú wọn lára dá. Ọlọ́run ó ṣe nǹkan kan. Ó sọ fún Mósè pé kí Mósè ṣe nǹkan kan. Òun náà nìyí. Ẹ wo eléyìí. Olúwa sì wí fún Mósè pé, rọ́ ejò amúbí iná kan kí o sì fi sí orí ọ̀pá gígùn kan, yóò sì ṣe. Ó túmọ̀ sí wípé yóò ṣẹlẹ̀. Ìgbàlà yóò ṣẹlẹ̀. Ìmúláradá yóò ṣẹlẹ̀. Ìdáǹdè yóò ṣẹlẹ̀. Ìsọdọ̀tun pátápátá yóò ṣẹlẹ̀. Yóò sì ṣe olókólókò ẹni tí ejò bá bù sán. Gbogbo àwọn tí wọ́n ti ṣẹ̀ tí ejò ti bù sán, àbáyọrí ẹ̀ṣẹ̀ nìyẹn. Èrèdí tí wọ́n fi wá, èrèdí tí wọ́n fi jẹ́wọ́, èrèdí tí Ọlọ́run fi káàánú wọn. Ó sì wí pé olúkúlùkù ẹni tí ejò ti bù sán, nígbà tí ó bá wò ó, yóò yè. Mo fẹ́ kó yàwòrán yìí nínú ọkàn rẹ pé àwọn ọmọ Ísírẹ́lì wọ̀nyí, bí ejò ti ṣe bù wọ́n sán tí wọ́n ń kú nítorí ẹ̀ṣẹ̀ wọn. Kì í ṣe ẹ̀bi Mósè o, kì í ṣe ẹ̀bi Árónì, kì í ṣe ẹ̀bi Ọlọ́run, ẹ̀bi tara wọn ni, nítorí ẹ̀ṣẹ̀ wọn àti nítorí ìwà ibi wọn. Ṣùgbọ́n olúkúlùkù bí wọ́n ṣe gbé ejò náà sókè, bí Ọlọ́run ti darí wọn, olúkúlùkù wọn, wọn ò ní máa wo ìrora wọn, ṣùgbọ́n wọn yóò máa wo ejò amúbí iná tí a gbé sókè. Wọn ò sì máa béèrè pé kí ẹnìkan gbójú wòkè nítorí tí wọn olúkúlùkù wọn níbi gbogbo tí wọ́n wà, bí wọ́n ṣe fọ́n káàkiri lórí ilẹ̀ ní mílíọ̀nù wọn, wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀. Síbẹ̀ ní gbogbo igun ibikíbi tí wọ́n wà, tí wọ́n ti gbójú sókè, tí wọ́n sì wo ejò amúbí iná yìí, ejò idẹ. Mósè ò nílò láti máa lọ fọwọ́ kàn wọ́n ní kọ̀ọ̀kan, kò nílò kó máa mì wọ́n jìgìjìgì tàbí kó fi nǹkan kan pa wọ́n lára, kí wọ́n kàn wò ní bí ẹ ṣe wò, àmú wọn lára dá. Àkókò tí ẹ ti dé o, mo ní àkókò tìrẹ ti dé. Ṣùgbọ́n tí Jésù Kristi wí pé ìtàn yìí gan náà ni, ó ní pé bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ tí a kò lè ṣaláì gbé ọmọ èèyàn sókè, Jésù Kristi la ó gbé sókè lórí àgbélébùú. Ó wá sọ pé lúkúlùkù ẹni tí ó bá wò ó, tí ó gbà á gbọ́, Olúkúlùkù ẹni tí ó bá wò ó tó tẹ́wọ́ gbà á, olúkúlùkù ẹni tó bá sọ wípé ó ṣe léyìí fún mi, ejò amúbíiná yìí tá a gbé sókè lórí ọ̀pá tèmi ni, olúkúlùkù láì yọ ẹnikẹ́ni sílẹ̀ tí ó bá gbà á, ejò amúbíiná yìí tó bá wò ó yóò ní ìmúláradá. Ohun tí Olúwa yóò sì ṣe lónìí nìyẹn o. Kristi àti gbé sókè, ó kú lórí igi àgbélébùú, sì rántí ohun tó sọ lórí igi àgbélébùú nígbà tó di arọ́pò wa. Ó wá, ó di olùwòsàn wa, nípa iná rẹ̀ ni a mú wa lára dá.
Nínú ìwàásù èyí tí a ṣẹ̀ gbọ́ tán yìí, ọ̀pọ̀ ló ṣodo sínú rẹ̀. Torí náà, ohun méjì tí yóò ràn wá lọ́wọ́ ní láti inú ìwàásù yìí òun ni eléyìí. Àkọ́kọ́, ọ̀fẹ́ ni ìdáríjì. Èkejì, ìdáríjì máa ń múni wọnú òmìnira pátápátá. Àwọn ohun méjèèjì yìí, bí wọ́n tilẹ̀ kúrú, wọ́n ṣe àfihàn òtítọ́ pé Jésù Kristi ti san gbogbo gbèsè kí a lè gbádùn ojúlówó ohun tí a ń pè ní ìrònúpìwàdà. Bíbélì wípé nípa iná rẹ̀ ni a mú wa láradá. Kí lèyí túmọ̀ sí? Ó túmọ̀ sí pé Kristi ti rú gbogbo ẹ̀gàn mi, ẹ̀bi àti ìtìjú mi. Ó túmọ̀ sí pé mo lè fi ìgboyà lọ sí ibi ìtẹ́ oore ọ̀fẹ́ kí ó sì gba ìwẹ̀nùmọ́ àti ìwòsàn tí mo fìgbà kan kẹ́gàn rẹ̀ nígbà kan rí. Lákòótán ẹ̀yin ọ̀rẹ́, ó túmọ̀ sí pé pẹ̀lú ọ̀rọ̀ díẹ̀ a lè jọ̀wọ́ ìrora ayé wa kí ó sì gbà á pátápátá kó gbé ìgbé ayé ọ̀tun wọ̀ wá. Jésù nìyẹn. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní, ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì. Ó dá mi lójú pé ẹ ti rí ohun tó ṣe pàtàkì gbà láti inú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán lónìí bí a ti ń gbàgbọ́ nínú Jésù Kristi. Bí o bá fẹ́ láti gba ìdáríjì, jọ̀wọ́ máa wí àwọn gbólóhùn wọ̀nyí tẹ̀lé mi nínú àdúrà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Máa wí tẹ̀lé mi, sọ sókè, sọ kó dá ọ lójú. Bàbá, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ nítorí pé o ṣàánú fún mi, tó rán Kristi sí ayé yìí láti wá kú ikú arọ́pò fún mi kí n lè gba ìdáríjì kúrò nínú ẹ̀ṣẹ̀. Bàbá, mo jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ yìí níwájú rẹ lónìí. Dáríjì mi, fún mi lóore ọ̀fẹ́ àti máa lọ láì dẹ́ṣẹ̀ mọ́. Mo gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà sínú ayé mi. Mo dúpẹ́ nítorí pé o ti gbọ́. Torí orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín.
Àmì tí ó dára. Wàá na ọwọ́ kan sókè, wàá sì gbé ọwọ́ kejì lé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. O Jésù Kristi, olùgbàlà, olùwòsàn, olùràpadà, olùdáǹdè. Olúwa, mo gbàdúrà gbogbo olúkúlùkù nísinsìnyí, ẹ jẹ́ kí wọ́n gba ìmúláradá wọn ní orúkọ Jésù. Gba ìdáǹdè báyìí ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ láti òkè wá fún olúkúlùkù báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́ là kó sì ríran báyìí. Ọkùnrin tó yarọ dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ti fi nǹkan kan di ẹsẹ̀ wọn bí irin tàbí igi, kí ọwọ́ Ọlọ́run kó kàn yín nísinsìnyí. Bẹ̀rẹ̀ sí rìn dáradára, kó dúró ṣánṣán, kó bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Odi àti adití, ẹ gba iṣẹ́ ìyanu ìgbọ́ràn àti ìsọ̀rọ̀. Olúwa, mo gbàdúrà oríṣiríṣi iṣẹ́ ìyanu tí àwọn èèyàn yín bá nílò, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu kó wà ní ibi gbogbo níhìn yìí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ní orúkọ Jésù ní a gbàdúrà.
Bí o bá ṣe jọ̀wọ́ ayé rẹ fún Kristi, jọ̀wọ́ ní àsopọ̀ pẹ̀lú wa lórí ìkànnì wa wọ̀nyí: www.dclm.org/connect, A ní ọ̀pọ̀ ohun tí ó lè ràn ọ́ lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ, bí àdúrà, bí ìgbaniníyànjú àti ìgbanímọ̀ràn, àwọn ìwé àyọkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, ẹ sopọ̀ pẹ̀lú wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa láti pín ẹ̀rí èyí tó wù tí ẹ ní, pàápàá jùlọ lórí àwọn ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán. Lákòótán, ẹ fi fídíò yìí ránṣẹ́ sí àwọn ènìyàn mìíràn fún ìtànkálẹ̀ ìhìnrere nípa ọ̀pọ̀ ohun ńlá tí Ọlọ́run ti ṣe ní àkókò ìsọjí ńlá yìí. A ó máa retí yín bákan náà nínú ègé ìtàn GCK ojoojúmọ́ èyí tó ń bọ̀. Ẹ má sì gbàgbé láti darapọ̀ pẹ̀lú wa nínú ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì èyí tí ń bọ̀ lọ́nà. À ń fojú sọ́nà, a dẹ̀ ń retí yín. Ẹ ṣé púpọ̀. Kí ìbùkún Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.